Ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n ń kan sáárá sí Ewì ti ìlú Adó-Èkìtì tó jẹ́ ọba ńlá láti ìpínlẹ̀ Èkìtì, ìyún Kábíyèsí Ọba Adéyẹmọ Adéjùgbé, lórí ọ̀rọ̀ tí kábíyèsí sọ lórí àrọwà àti ìmọ̀ràn tó gba àwọn ọba ńlá méjì tán tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá, ìyún Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì àti Kábíyèsí ikú bàbá yèyé Aláàfin ti ìlú Ọ̀yọ́ Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́, tí kábíyèsí Èwe Adó-Èkìtì tó sì ti ránṣẹ́ sáwọn bàbá méjèèjì nílẹ̀ Yorùbá náà pé àsìkò yìí kì í ṣe àsìkò orogún, ìjà tàbí aṣọ. Ó ní kí wọ́n ṣe ara wọn lọ́kàn fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá dípò ọ̀rọ̀ ìjà àgbà èmi jù ọ́ ìwọ ò jù mí tí ariwo ẹ̀ tó ń jáde látìgbà tí Aláàfin tuntun tó ti gba ìjọba nínú oṣù kẹrin ọdún tí a wà yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ara òrókò aró rẹ̀ di ẹni àjọṣepọ̀ àárín Aláàfin Ọ̀yọ́ tuntun àti Ọọ̀ni Ilé-Ifẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé bàbá bíi àwọn méjèèjì sábọ̀ tún àtòsí wípé excuse sir kábíyèsí, kí lẹ fẹ́ sọ nípa ìjà ẹ̀yin àti Ọọ̀ni, tàbí kábíyèsí, kí lẹ fẹ́ sọ nípa ẹ̀yin ìjà ẹ̀yin àti Aláàfin? Bọ́ọ̀ni ṣe ń sọ pé kò sí ìjà kankan láàrin òun àti Aláàfin àti pé àárín àwọn gúnrégé, iná Aláàfin náà máa ń sọ pé kò sí ìjà kan ṣoṣo báyìí láàrin òun àti Ọọ̀ni, bẹ́ẹ̀ làjọṣepọ̀ àwọn gúnrégé. Ṣùgbọ́n gbogbo àwọn tó súnmọ́ àwọn bàbá méjèèjì náà wọ́n mọ̀ yìí pé àárín wọn ò gúnrégé, nǹkan ò sì lọ dáadáa bó ṣe yẹ kó lọ láàrin wọn. Kódà lásìkò tí àwọn méjèèjì tí wọ́n pàdé níbi ètò kan tí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, ṣe ní ìlú Ìbàdàn, níbi tí Aláàfin Ọ̀yọ́ tí ò ti dìde kí Ọọ̀ni gẹ́gẹ́ báwọn ọba tó kù bá ṣe jọ ń dìde pọ́n ara wọn lé, ńláriwo tún sọ tó jẹ́ pé nígbà náà làwọn èèyàn tó bá wọn bu epo pẹntiró sínú iná ìjà wọn, tó sì jẹ́ pé látìgbà náà ìní ọ̀rọ̀ ọ̀hún ló ti fẹ́ diṣu àtàyànyàn, èyí tó jẹ́ kí àwọn olólùfẹ́ àwọn kábíyèsí méjèèjì kán máa bára wọn jà lórí ilẹ̀ àti lórí ẹ̀rọ ayélujára, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ kó máa gbóná janjan. Ṣá ò nígbà tó ń sọ̀rọ̀ ṣe ẹnu àgbàná lóbì tí ń gbò, Èwe Adó-Èkìtì ó gba Ọọ̀ni àti Aláàfin nímọ̀ràn. Ó lọ́rọ̀ ọjà tó rogún kọ́ ló kàn báyìí o. Ó ní bí kò sọ̀rọ̀ ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, ó ní kàn wo bí ètò ààbò ilẹ̀ Yorùbá ṣe mẹ́ẹ̀ẹ́, ó lélẹ̀ ló yẹ kí wọ́n máa wá ojútùú sí dípò ìjà àgbà àti ìjà orogún tí wọ́n ń jà. Ǹjẹ́ ń bo ni Èwe Adó-Èkìtì ti sọ̀rọ̀ yìí? Kábíyèsí sọ̀rọ̀ yìí lásìkò tó ń fi gbajúgbajà àgbà olóṣèlú ìpínlẹ̀ Èkó ní Ọmọọba Tajudeen Olùṣí tó fi ń joyè àtọ́ba tẹ́lẹ̀ ìlú Adó-Èkìtì, ìyẹn ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ló pàrọwà sí Ọọ̀ni àti Aláàfin, tó sì bẹ̀ wọ́n pé kán gba àlàáfíà láàyè, kán sì má ṣe bára wọn jà mọ́.